Ní àyẹ̀wò ní owó kò náà tí bàbá mùkádàmù àgbà ó ti débẹ̀. Bàbá Mọ́gàjí ń gèrí, bàbá Sálámà àti gbogbo wọn ó ti débẹ̀. Ká farabalẹ̀ nítorí owó kò náà dá ń bọ̀rọ̀ náà.
Ẹ àbá ẹ dákun, mọ́kà mọ́ ọmọ bàbá mi. Báwọn ìmáàmù bá ṣe tán owó kò náà, ẹ dákun, owó yóò ti gbé 10,000. Ẹ rọra fílẹ̀ báwọn, ẹ torí Ọlọ́run ká tó fílẹ̀ báwọn. Gbogbo ọdẹ fáwọn ìmáàmù kò sígbà tí wọ́n fún wa bẹ́ẹ̀.
Èyí tá a bá fún wọn náà kò sígbà tí èkó wa ń bẹ.
Ẹ dákun.
Òdodo wàhálà, òdodo ni.
Ẹ dákun.
Wọ́n bá kó òdodo ló ní àṣọ bí àwọn ti ń tẹ́kẹ̀ ààrẹ.
Òdodo ni, bẹ́ẹ̀ ni.
Ah, the first mẹ́kà máa ẹ̀fà wọ́n ní bí àwọn àgbàlagbà àwọn ìmáàmù bí wọ́n ṣe ń fẹ̀yìn wọn, wọ́n ní iná lẹ́yìn náà ń fún gbogbo àwọn náà.
Lọ́jọ́ orí ṣe pé.
Wọ́n ní náà lọ́jọ́ kẹ́ ẹ máa rí iṣẹ́ pẹ́ àwọn èèyàn sì tún jẹ́rìí sí nínú ilé bẹ́ẹ̀.
Kọ́lá àwọn ọmọ yìí gan.
Ọ̀dà kú.
Ẹni ọba dájẹ́ àwọn amẹ́kà mọ́ wọn ní ọ̀dà kú ni.
Ẹ dákun tó lọ.
Káwọn afarabalẹ̀ nítorí Ọlọ́run.
Farabalẹ̀. Gbogbo àwọn tí máa gbọ́ tẹ̀síìrì ní àyè tí èsì tẹ̀síìdì.
Tọ́.
Tẹ̀síìdì kọ́.
Àwọn amùkádàmù àgbà, gbogbo àwọn mọ́gàjí aláǹgbó àfọ̀rọ̀ wọ́n lórí kò ní ẹ̀dá ń bọ̀rọ̀ nù tí àwọn mọ́gàjí aláǹgbó àfọ̀rọ̀ ní Ẹ́mírẹ́tì oṣù débẹ̀ káfarabalẹ̀
Ẹ̀dá owó nu o.
Yóò da fún ọtọ́ ọ̀dà lọ́nà.
Àmín.
Lọ́wọ́jì háyé ní kálímù náfìkì. Kò síbi tó wọ́pọ̀ sí ọtí nù rí òní dùn. Ọbọ̀ kọ́ àti ọ̀rẹ́ rẹ̀ sí. Ọmọ ìlà ní ẹja wo náà wà ní wàá mi. Tí wọ́n ìyàwó rẹ̀ bá ń sọ̀rọ̀ òní làágùn. Ọ̀rẹ́ rẹ̀ ń bọ́ sọ̀rọ̀ òní làágùn. Gbogbo ẹbí rẹ̀ bá ń bọ́ sọ̀rọ̀ òní làágùn. Àmọ́ bí ìwọ pẹ̀lú owó bá ń sọ̀rọ̀, tẹ́lẹ̀ kan jẹ́ bí ọlẹ́ ogun ó sì kú.
Wọ́n lọ owó ṣe nínú rẹ̀.
Ọba ti sọ sálámà lọ́mọ sí bọ́ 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 wọn sì lè balẹ̀.
Wọ́n àbá wa sí òmò ìlérí àwọn ẹ̀sìn bàbá àmùkádàmù àgbà.
Ẹ dá mo ti gbọ́.
Ìwọ kò ń béèrè báárà ni òbí ọ bọ́lọ̀ bá mú wá má pọ̀ fún un.
Àwọn amẹ́kà mọ́ni kẹ́kùsẹ̀ ilẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn.
Bàbá wa ẹ ọ̀dọ̀ bàbá wa ìmáàmù ẹ wo àdúrà rẹ̀ gèdè.
Gbáǹkọ́ gbìyànjú tí wọ́n ṣe ní àyè.
Lárògbé lọ́wọ́ àbí tó jòkó Christopher. Bàbá wa ìmáàmù, Ọlọ́run tí máa gba àdúrà èèyàn tí ń gbàdúrà tẹ́ ẹ bá ṣe.
Àmín.
Kọ́ máa kó àdúrà lé yín lọ́wọ́. Ẹ dákun.
Ẹ bá sáré dáadáa. Bàbá wa ṣáàbì àlàyé àwọn ẹ̀sìn lọ́dọ̀ yìí.
Tọ́ ẹ dákun tó lọ ẹ ṣe kó dáa lè ìlàfi àti àyà kò sí ẹ bá wa ṣe fún wọn gbogbo wọn, ẹ dákun.
Ẹ sì jẹ́ ká ṣe é báyìí ká tó wá ṣàdúrà ìmáàmù kó bá dáadáa. Àbá ìmáàmù ẹ̀yẹ kọrin àwọn náà ti débẹ̀. Àbá adájú àfọ́n aláǹgbá mọ́gàjí ní àṣà àwọn náà ní 10,000 ọba àbùkádàmù àgbà. Aláàjì wa Morocco àwọn náà ní ₦2,000. Ká lè ṣe àdúrà bá ìmáàmù kó ní ti dáadáa náà ni. Ọlọ́run ó sì gbà á yọ gbà tiwa náà. Àmì ní kéré púpọ̀. Náà àwọn lè máa ṣàdúrà lọ báyìí. Èyí náà fẹ́ dáa tó. Ee bàbá chief máa mú bala gẹ́gẹ́.
Èyí kébì kan lọ́wọ́ níwájú àfa àgbà ńjọ́ kan, bàbá wa ìmáàmù àgbà.
Allah.
Bóyá ń bi iná bígà. Wọ́n wá láwọn fẹ́ ṣàlàyé bọ́mọ Ádámù àti fẹ́ràn owó bẹ́ẹ̀ sì ti fẹ́ràn ànábì fún mi.
Professor Jáwọ́ndó àwọn náà ní ₦5,000 owó dáńbọ̀rọ̀ nù.
Yóò dáa fún un.
Àmín. Ẹlẹ́ńkébì kan lọ́wọ́ nù náà ní gànjọ́ kan.
Lẹ́kùn èmi náà wọ bẹ̀ nígbà tó
Tọ́ bàbá wa Gáúsùlì Àbúrárì, Gáúsùlì Àbúrárì, wọ́n ní owó ₦1,000.
Bàbá àbèjì ló.
Mọ́gàjì Fátè àwọn náà ti débẹ̀ ₦1,000.
Àwa débi tá à ń ké lọ́wọ́.
Tọ́ ọ̀rẹ́ yín ló mú amó wá ìbá.
Àwọn tí Àwọn tá à ń jọ ń ké.
₦1,000. Mọ́gàjì
Àtàfà àgbà tó kọ́ wa wọ́n bẹ láì kìí àwọn báyìí.
Náà. Ibrahim Oríire Oníkọ́láwọlé Ọláwọyè Ambassador Nurudeen ₦5,000. Ọlọ́run bá àlùbáríkà sí.
Ẹ wọ́n mú Kùránù wá tó wá sí tán.
Ẹni ẹ̀ ń ké bìkan lọ́wọ́ nù ní bí kàńjọ́ kan lójú bàbá wa lọ́wọ́ bàbá wa gbà.
Wọ́n wá ní káwọn ṣàlàyé kan fún mi nínú ìlú Nàìjíríà yìí. Èmi sì sábà lọ Kánò. Mo máa ń lọ Kaduna, mo máa ń lọ Fìtúà. Ní àríwá ilé ìfẹ́ tẹ̀ òsì.
Òun ní ìdílé gbèlègbè ìlú yín.
Ẹ Yorùbá ànábì. Lẹ́nu kan, nígbà tí àbọ̀ wa dáhùn, nígbà mo dá síbi kan ní ara hànà láàyè òbí bó nà máa ń ká làmánu.
Àrọ́hùnà.
Ó ti tó àwọn obìnrin tó fẹ́ sílé tó bá ti mọ iye tó ní kò ní nífẹ̀ẹ́ rẹ̀.
Wọ́n lóbìnrin ẹ̀ nífẹ̀ẹ́ yẹn dẹ́nu tó bá ti mọ lẹ́bù rẹ nídìí owó tó bá ní. Mọ́jọ́ ọmọ bó ti mọ ní.
Ọmọ bó ti mọ.
Yọ̀wọ̀n abẹ́rẹ́ rárá.
Halẹ̀ máa halẹ̀ ni. Wọ́n wá lé mi, wọ́n ní bá nẹ́bí bá ń bọ̀ wá Kánò. Nígbà wọn dé Kánò láago 2.
Bí ẹ ṣe tú àárín wọn rìn.
Wọ́n ní Kárúnà lóun náà ń bọ̀ láago 2.
Ní Kánò kẹ́nẹ́.
Wọ́n ní Kárúnà ni wọ́n lọ pàdé. Wọ́n wàá bá nẹ́bí sùn pé dákun má bínú àtàrà
Bàbá wa Dáhìí Àgbẹ̀rí Aláàjì wa Kalẹ́ Dàrú wọ́n ní ₦20,000 ó kùnrin lámọ̀ ọ̀rọ̀.
Owó ti rí nù.
Ọlọ́run lọ́pọ̀lé.
Mo ní owó ti rí nù.
Bẹ́ẹ̀ bá ní wò tó.
Aláàjì wa Ayúbà àwọn náà ní owó ₦5,000.
Ẹ dákun. Àwọn ìmọ̀mù lè wá sí ti ṣe rẹ̀.
Ìdí wò pé ọmọ ṣàdúrà máa mú. Ìjọ jáde ọgbà nù.
Ẹ wá fara balẹ̀ ń ṣẹ́jú méjì mẹ́ta.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, tí wọ́n bá kí ọtọ́ lọ́wọ́ yọ wọ́n pé tó ọ̀dọ́ lóhùn mọ́.
Lẹ́nu kan, ìmọ̀mù tá ń ṣàdúrà fún ẹ dákun àwọn ẹrù lọ ilé ni wọn lọ́wọ́. Ìwọ ni bàdúrà wàdá ìbá àdìjòkó yẹn lómi ṣàdúrà lọ́gbọ̀n ṣẹ́jú.
Mọ́gàjì ló gárí etílé.
Ẹlòmíì jòkó lọ ní 30 ṣẹ́jú fúnra rẹ̀ lọ́sàdúrà. Wọ́n bá débi tí wọ́n ń ṣàdúrà báyìí, àrọ́ mọ̀ wá ní kíkọ́ dá wọn lóhùn. A àdúrà súnmọ́ àdúrà má jẹ́ bí wọn ni o, bí gbogbo àwọn àgbàlagbà ti rí.
Mọ́gàjì afún àjíṣẹ́ yìí. Wọ́n ní kàbí kọ́ tẹ́wọ́ bàbá ìmáàmù.
Ẹ wá Ẹ dákun, ẹ̀bùn wọn ládùúgbà.
Wọ́n ní àtẹ́wọ́ bàbá ìmáàmù.
À ń ní ìmọ̀mù bọ̀ tó sojú àwa o. Ọlọ́run ní tí wọ́n yàtọ̀.
Alhamdulillah.
Gbogbo èèyàn ní sì ní láàyè lákòókò.
Alhamdulillah.
Ẹni tó bá lè nàka kó wọn ní láyé káyé ní.
Káké.
Wọ́n á dé mọ́sálásí ní ìdánwò kan sálálá, wọ́n wà bẹ̀rẹ̀ máa nẹ́bí sálálá ayé wọ́n sálálá. Sẹ́lẹ̀ mi bá ti wà nẹ́bí lẹ́ẹ̀kan kó ti tán. Ọlọ́run o, Ọlọ́run mọ gbogbo tọ́lọ̀ mọ fi tú àṣírí yìí, Ọlọ́run mọ fi ká tú àṣírí yìí. Wọ́n fi àlàáfíà wọ́n fi tú àṣírí yìí.
Àmín.
Wọ́n máa fún yín lálàáfíà gbogbo gbà ní. Gbogbo àwọn ọmọ tí wọ́n sì rí bá a ti fẹ́. Ọlọ́run mọ́jọ kàn wọ́n sọ lórí.
Mọ́gàjì ẹlẹ́lu.
Bá a ti ṣe fún yín, ọyẹ ṣe yìí lábí tọrọ lọ.
Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraysh. Ila fi rihlata shita'i was-sayfi. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Bàbá wa ọlọ́lá wa bá ló lọrin.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Mọ́gàjì Sáàkì.
Ẹ̀gbọ́n àdúrà tí bàbá wa ìmọ̀mù ti ṣe o, Ọlọ́run ti fò tẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ni kọ́lọ́ mọ́sàájọ́ jẹ́.
Gbogbo àwọn jòwúrọ̀ jòwúrọ̀ wọ́n ní ilẹ̀ rí.
Tó ti tó. Wá sí ìṣẹ́jú kan méjì torí ẹni tó lọ yìí.
Mọ́gàjì wọlé dé balógun àfin mọ́gàjì ọjà.
Bàbá mi sábì sẹ́ẹ̀rí ajísàlùmọ́nù tó lọ dáwùdù wa bàdà.
Tọ́.
Ọlọ́run pé ilé yẹn ń ṣe lẹ̀ mọ́.
Ẹni tí ò sí yìí, àwọn adáwùrú bàlà. Èèyàn ńlá ńlá wọ̀nyí wọ́n.
Wọn àwọn èèyàn kí náà yẹ kí àṣẹ di àwọn tí wọ́n fẹ́ mọ̀ wọ́n.
Mọ́gàjì àfọ́n.
Àwọn tí wọ́n ní ìdí yìí ń tẹ bá pàdé ọ̀rẹ́ tó tó máa tún ara sí.
Bàbá tó lọ yìí, Ọlọ́run pè wọ́n léèyàn, wọ́n sì ń lẹ̀ mọ́. Ẹni wọ́n bá mọ̀ wọ́n dáadáa.
Gbogbo tọ́lọ̀ fi dán yẹ̀wò kó fi dán o. Ọmọ Nàìjíríà bàbá tó ní àkáǹtì nílùú Èkó pẹ̀lú èyí tí ò ní tí wọ́n wá jọ lọ́bẹ̀. Bàbá nígbà àwọn tó ń tajọ́ gbádùn owó níná.
Ẹni ó ní àkáǹtì náà tó ti sí síbẹ̀ ni.
Náà ẹni tó sí àkáǹtì àlìkíyàmọ̀ ni bàbá yìí nínú wọn lọ́wọ́.
Wọ́n ti sí àkáǹtì kẹ́.
Ọba manúrò wọ́n ti sí àkáǹtì àkíyàmọ̀ tiwọn.
Professor Ambali 10,000 wọ́n ti sẹ́yìn.
Ẹ dákun, owó èdè mọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ fún mi, ẹ jẹ́ sí wá sí sáà tó lọ lọ.
Wọ́n yà á bẹ́ẹ̀.
Wọn ò ní gbọ́ owó burú.
Àwọn náà ò ní gbà.
Èmi tó wá ní àjòkó tí a bá yẹ wá.
Ìjọ tó ń fi gbàrà nù bí.
Ayẹ̀mútù. Allah. Ayẹ̀mútù.
Náà àbàbá yìí wọ́n ló síwọ́ jẹ́ ó síwọ́ sẹ́jọ́ tàlátà.
Wọ́n ti mú àlárúbà.
Wọ́n ti mú àlárúbà.
Allah.
Huwa yawmun khalaqa Allahu fihi al-makruh. Gbogbo téèyàn rí tínú rẹ̀ bàjẹ́ níjọ́ tàlátà lọ́nà sẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá yẹn Ọlọ́run ní ìbànújẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Ọba ti sábì, màmú ti sábì. Bàbá yìí wá lọ. Bí n bá ń bọ̀ tí gbogbo èèyàn dìde yóò sọ̀rọ̀ àjẹmọ́ yóò jò. Ọgbà fọlọ́. Ọgbà tọ́lọ̀. Pẹ̀lú sùúrù ayé rẹ̀ ó sì lọ. Ẹlòmíì ó lé lé lé. Kò ní bá kò lé mi tọ́nà ń dá sí náà lójú. Bọ́ ọba pé àmì wọn gbà ó sì pé. Bí wọ́n bá dìde ọba lọ́rùn Ọlọ́run lè fún ráwà ní ọba.
Allah.
Túlù pé ọba tẹnìkan jẹ́. Gbogbo ẹ̀yin dáwùdù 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 tẹ̀ jẹ́ ẹ̀gẹ́ álímì. Ẹ wo bó ti lo ayé rẹ̀. Ẹ wo bọ́mọ Ádámà ti gbé yọ tí bàbá wa kírun sí wọn. Ẹ wo bí èèyàn ti ṣe kẹ̀ kẹ̀ kẹ̀. Irú wa wo ni wọ́n wá wò táwọn yóò fi wá pé báyìí? Nítorí eléyìí, ayẹ̀mútù.
Ayẹ̀mútù.
Máa ń tara kálí máa ṣe.
Máa ń tara kàlí máa sì rábìlì wùdá.
Ẹni ọ̀la parí láyé ibú. Ó ti la parí sáyé báyìí. Kò sì ní kú láyéláyé.
Kàdá sàyúyí fi sàmánì wọ́yú kírámù.
Gbogbo ìgbà ni wọ́n máa sọ̀rọ̀ Dáúdù Bàlá lọ. Àwọn ará Bàlá wọ́n rédíò kún fún gbogbo Bàlá. Ẹ mọ̀ gbọ́ Bàlá Bàlá. Òní ni wọ́n ti lọ bẹ̀rẹ̀.
Màsí ájà.
Iṣẹ́ tó fọwọ́ ara rẹ̀ ṣe sáyé.
Yusikaru.
Wọ́n máa rántí ní.
Bìlìjàmá ìlú bẹ̀yìn náà.
Yóò lọ ọjọ́ ẹlòmíì yóò ti bá a ṣe ìyàwó rẹ̀ yóò bá a kó mọ rẹ̀ kò sì ní jẹ́ nìkan mọ́. Àfáàsì.
Àfáà ni wọ́n bá.
Tó o bá gbọ́ náà sí lẹ́nu rẹ̀ wọ́n máa gbé ilé alẹ́ mi lọ sí jáde. Kò jẹ́ Dáúdù dèdè. Nítorí eléyìí.
Bàdìrí.
Gbogbo ẹ̀yin mọ́gàjí mọ́gàjí tẹ tẹ́ríba sọ káwá nínú ilé àfa àwọn àgbà ni.
Bisọ́lá ìwà
Ẹ tètè máa tó gbogbo tó dàrú sí i.
Àǹtá ayùn.
Tó rí bí mí lókè. Tó rí bí mí lọlẹ̀ tètè lọ tó ṣe bá ọba tó ṣe èèyàn bá Ọlọ́run jẹ́gẹ́jẹ́gẹ́ ni.
Lọ́lọ́kà àǹtànà làbí lọ.
Báà ni ọ́ tọ́ bí kálámù bá tọmọ ọlọ́mọ jẹ́ tètè lọ tó ṣe. Bí báyìí ló fi bàtà nìkan jẹ́ lọ́fíìsì tètè lọ tó ṣe. Láàlákà àǹtànà làbí yẹn tó bá ní mo ṣe mọ́ gbogbo èyí tí mo ṣe fèrè jì mí Ọlọ́run lè fèrè jì ọ́ ó sì rí ọ̀nà rẹ̀ nítorí eléyìí wassalamu alaikum.
Allahu Akbar.
Bàbá bàbá àgbà wọn ní wáàsí ni wọ́n ṣe òní. Bí wọ́n sì ti ṣe wáàsí nù àwọn ẹni Ọlọ́run. Bàbá bàbá àgbà wọn láwọn bẹ lọ́run fún yín. Ẹ̀san ṣíṣe wáàsí báyìí bíi tàwọn ẹni Ọlọ́run, Ọlọ́run bá san yín. Ọlọ́run Qur'an. Àwọn tẹ́ ẹ̀ tọ̀dọ̀ wọn gbà á. Ọlọ́run bá fi lékún ìkẹ́kẹ̀ fún wa. Àwọn tọ́lọ́run fi ṣàánú ẹ̀yin náà. Ọlọ́run jẹ́ wọ́n yanjú jálẹ̀ fún ẹ̀yin. Bismillahi wa duha fún àwọn àgbàlagbà. Bismillahi kúlù ọ̀rọ̀ fún àwọn kí Ọlọ́run yìí. Bismillahi náà tó nàkà. Bismillahi rahmani rahim. Wa duha wal layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khairun laka minal ula. Wala sawfa yu'tika rabbuka fatarda.
لم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين ومتى.
Àmín. Àdá àdá ó ìsára àbálágbò ẹrú Ọlọ́run kan wọ́n á fi báyìí.
Ọlọ́run kan ló mú owó eléyìí wá.
Ó kọ rẹ̀ olókun ọba ní.
Lórúkọ bá.
Ó sọ wípé bàbá yìí.
Ó ní bàbá wa tí wọ́n sílé tọ́lọ́ rẹ̀.
Tó bá wọn ní àkọ́kọ́ tó kọ́ fún un ní pé iṣẹ́ ìjọba tó wọ́n ṣe ní.
Wọ́n ní àwọn ní ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ lànà fún àwọn pé iṣẹ́ ìjọba táwọn máa ṣe yìí.
Iṣẹ́ náà wá ń dàgbà.
Iṣẹ́ náà sì ń dàgbà.
Ó wá ń gòkè.
Ń sì ń gòkè.
Ó wá kókè kan tó ń fẹ́ kùn sí.
Ó wá tún kú òkè kan tó ń fẹ́ kùn sí.
Ó wọlé ayéwájú Ọlọ́run.
Ọlọ́run kọ́ wọlé ayéwájú Ọlọ́run.
Kọ́mọ́sà mú dé òkè náà láyọ̀.
Ọlọ́run mú un lókè láyọ̀.
Ó wọlé ayé.
Ó wọlé ayé.
Ó sì kẹ́ bàbá náà fún un.
Ó sì bá ké bàbá.
Ẹjẹ́
Bàbá àmọ́ àwọn ọlọ́run kọ́ gbà á. Kásì àwọn mẹ́ta lórí àdúrà náà. Àmín. Àmín. Àmín ya Allah. Ọlọ́run kó mọ́ gòkè náà.
Amina.
Ọlọ́run kọ́ bá máa ṣàlékún ìkẹ́jẹ̀ fún bàbá.
Amina.
Fún ìwọ ìnáwó náà kà fún bàbá ìwọ náà. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín. Olúwa àdúrà jísà ẹ̀sìn wọn kà fún.
Ọlọ́run fi sọ̀pọ́ọ̀tì olóko ọba tí ó mú wá nísìnyí.
Wọ́n ní bàbá mọ́kà máa Ọlọ́run mú 2,000 wá, wọ́n fi sọ̀pọ́ọ̀tì ẹgbẹ́ Ọlọ́run tó kó wá tẹ́nísì tí wọ́n ṣàdúrà rẹ̀. Wọ́n ní kọ́ lọ́wọ́ gbà á, Ọlọ́run mọ́sá gbà á, Ọlọ́run kọ́ dákun kọ́ gbà á. Ẹ̀yin náà bàbá wa the first worker man, Ọlọ́run gbàdúrà tí náà sí. Iná tó iná ìsúná ramánì rẹ̀ iná àtẹnìkan káwọ́tà àsọ̀lẹ̀ rọ́bì kàwá ní wọ́n iná ṣáà ní aka wàlẹ́ àbìtá àmì. Ambassador Abdulwahab wọ́n ní láti Amẹ́ríkà, wọ́n ní kó yóò yọ máa lọ pé
Mrs. Professor Braga, wọ́n ti sọ fún ọ̀rẹ́ tó wá o.
Ambassador Abdulwahab láti Amẹ́ríkà, Gwamsi Gwamsi Àdèyí.
Ẹ máa wọ ẹ̀yìn, ẹ máa wọ ẹ̀yìn, ẹ̀yìn nǹkan.
Àjíṣẹ́ rẹ̀ nù àyínká tó wà lọ́hùn, Ọlọ́run ìbọnú jẹ́ èyí tó ti lọ, Ọlọ́run ìbànújẹ́ síbẹ̀ fún ọ, àmọ́nà méjèèjì Ọlọ́run fìdùnnú síbẹ̀ fún ọ, ó sì kẹ́ bàbá tó lọlé. Olùwàlá ní àgbẹ̀nàkà bismillahir rahmanir rahim. Olùwàlá ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Bismillahir rahmanir rahim. A'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Àmín. Àmín. Àmín ya Allah. Ọ̀rọ̀ àmọ́ àwọn ẹgbẹ́ ẹgbẹ́ náà Ọlọ́run gba bọ́bá yọ́nú sí i, ó sì yọ́nú sí àwọn náà. Ọ̀la mi wa mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. لقد جاءكم إلى في ذا بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف.